Síwájú lọ́nà náà, mo ń gòkè sí i lójoojúmọ́. Mo ń gbàdúrà bí mo ti ń lọ.
Gbàdúrà bí mo ti
Olúwa jọ̀ọ́ gbé mi sókè. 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 Fà mí lọ síbi gíga. Lọ sí ibi àpáta tó ga jù mí lọ. Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀ọ́
gbé mi sókè. Ìfẹ́ ọkàn mi kò kúrò.
Ìfẹ́ ọkàn mi kò kúrò.
Láàrin iyèméjì àtẹ̀rù.
Láàrin iyèméjì àtẹ̀rù.
Àwọn mìíràn lè máa débẹ̀.
Àwọn mìíràn lè máa gbé
Ibi gíga lọkàn mi fẹ́.
Ibi gíga lọ́kàn mi fẹ́.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Mo fẹ́ kí n ga ju ayé lọ.
Mo fẹ́ kí n ga ju ayé lọ.
Jésù tilẹ̀ ń gbógun tì mí.
Jésù tilẹ̀ gbógun tì mí.
Mo fi ìgbàgbọ́ gbọ́ orin náà.
Mo fi gbàgbọ́ Gbọ́ orin
Gbọ́ orin náà. Tí àwọn mímọ́ ń kọ lókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Mo fẹ́ débi gíga jùlọ.
Nínú ògo dídán jùlọ.
Nínú ògo dídá jùlọ.
Ó lọ àdúrà kí lè débẹ̀.
Mo gbàdúrà kí lè
Olúwa mú mi délé náà.
Olúwa mú mi
délé náà. Olúwa jọ̀ọ́ gbé mi. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa, ohun àdúrà wa ní lówùúrọ̀ yìí pé bí oore ọ̀fẹ́ yín ti ń wá sí àárín wa àti sí orí wa, tí ó ń kọ́ wa láti ṣẹ́ ìwà bí Ọlọ́run, bí a sì ti ń ní ìpòǹgbẹ láti lọ sí ibi gíga, oore ọ̀fẹ́ Ọlọ́run tí a ó fi la àwọn ìpèníjà yìí já, tí a ó fi débi gíga, ẹ fi fún wa Ọlọ́run.
Amen.
Ẹ sọ fún ọmọ Ísírẹ́lì wípé lótìítọ́ mo mú yín lọ sí ilẹ̀ ìlérí. Ó ní ṣùgbọ́n ogun wà tẹ́ fẹ́ jà o. Àwọn orílẹ̀-èdè méje tí ó lágbára lẹ́ẹ̀dojúkọ, ṣùgbọ́n Ọlọ́run sọ fún wọn wípé òun yóò pẹ̀lú wọn. Ọlọ́run àwọn òkè tí àwa náà nílò láti dojúkọ ká lè dé orí òkè rà padà, kí a lè dé orí òkè Síónì. Orí ọ̀fẹ́ tó tó ẹ fi fún wọn Ọlọ́run wa.
Amen.
Ọlọ́run, má jẹ́ ká fi orí ọ̀fẹ́ rẹ ṣòfò.
Àmín.
Má jẹ́ ká dóore ọ̀fẹ́ rẹ nù.
Àmín.
Gbogbo ìpèníjà tí ẹ bá ń fún wa nínú ìpàdé Ọlọ́run, ohun gbogbo tí ẹ ń pè wá láti ṣe kí oore ọ̀fẹ́ kó lè pọ̀ sí, oore ọ̀fẹ́ láti ṣe wọ́n ẹ fi fún wa, Ọlọ́run wa.
Àmín.
Ọlọ́run, ẹ ṣiṣẹ́ nínú wa ká lè ṣe ìfẹ́ yín.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run wa.
Àmín.
A gbé yín ga torí pé ẹ ti gbọ́.
Ṣeun Ọlọ́run.
Lórúkọ Jésù Olúwa ní ẹ gbàdúrà.
Amen.
Ẹ jẹ́ ká jókòó.
Mi ɖike na mi ni sin ayi.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo akẹ́kọ̀ọ́.
Ɖokpo dogɔ e do gbe na mi mɛ kpo ɖɔ mi ni kwabɔ.
Mo sì kí àwa ìránṣẹ́ Ọlọ́run pé a káàbọ̀ sí àárín wa.
Sɔ wa do gbe na pasteur ɖɔ mi ni kwabɔ do cɛncɛn mitɔn.
Ẹ ṣé púpọ̀, Olúwa ní agbára àti oore ọ̀fẹ́ yín.
Aklunɔ wa yi huhlɔn mitɔn kpo
Olúwa yóò máa mú yín tẹ̀síwájú.
Aklunɔ na hɛn mi bɔ mi na yi nukɔn.
Ní ẹnu ìpè tí ó pè yín sí lórúkọ Jésù.
To ylɔ ɖe ylɔ mi de kɔn to Jesu sin yinkɔ mɛ.
Hallelujah.
Hallelujah.
Mo gbàdúrà pé ìpàdé yìí kò ní lọ ní òfo nínú ayé wa.
Un xo ɖɛ ɖɔ kple lɔ e na yi do. Maku sin wema ota 10.
Ìwé Máàkù orí 10.
Maku wema ota 10.
Láti ẹsẹ̀ 17.
Sin afɔ 18.
Máàkù orí 10.
Maku ta 10.
Láti ẹsẹ̀ 17.
Afɔ 18.
Bí Jésù ti bẹ̀rẹ̀ ìrìn àjò kan, ọkùnrin kan wá sáré wá sí ọ̀dọ̀ rẹ̀. Ọkùnrin kan, báwo lọkùnrin kan ṣe dọ́dọ̀ rẹ̀? Ẹ dá mi lóhùn, báwo ló ṣe dọ́dọ̀ rẹ̀?
Nawɛ sunnu ɖokpo e wa e de gbɔn?
Ó sá eré.
E do wezun.
Ó sì kúnlẹ̀.
E jɛ koli.
Ó béèrè pé, Olùkọ́ rere.
E kanbiɔ ɖɔ. Nukplɔnmɛtɔ ɖagbe.
Kí ni èmi yóò ṣe láti jogún ìyè àìnípẹ̀kun?
Etɛ nyɛ na basi bo na sigan ɖu gu ogbɛ maɖokpoɖo?
Àbí kí ni kí n ṣe láti dé ìjọba ọ̀run?
Etɛ na basi bo na to gan jɛ sɛxwe?
Jésù béèrè pé, Arákùnrin, Èéṣe tí o fi ń pè mí?
Jesu kanbiɔ ɖɔ. Mɛmɛsunnu.
Kò sí.
Mɛ ɖagbe ɖe ma tin.
Ọlọ́run nìkan ni ẹni rere.
Aklunɔ kɛɖɛ wɛ yin mɛ ɖagbe.
Ṣùgbọ́n jẹ́ kí n béèrè lọ́wọ́ rẹ.
Ma wa kan xo biɔ we.
Ìwọ mọ àwọn òfin bí?
Hwɛ a nyɔ sɛn ya?
Má ṣe pa ènìyàn.
Ma hu gbɛtɔ.
Ìkelòó nìyẹn? Àkọ́kọ́.
Tintan niɛ.
Má ṣe pa ènìyàn. Ságà.
Ma lɛ aga blo.
Má ṣe jalè.
Ma jajo blo.
Má ṣe purọ́.
Ma ɖo adigban.
Má ṣe rẹ́ ọmọ ẹnìkejì rẹ jẹ.
Ma blɛ mɛ awetɔ towe ɖu blo.
Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ.
Si otɔ kpo nɔ towe kpo.
Mélòó ló di? Mẹ́fà.
E blo ayizɛn.
Nínú 10.
Ɖo 10 mɛ.
Ẹ jẹ́ ká wò bóyá ọkùnrin yẹn ṣàṣeyọrí.
Bɔya sunnu enɛ e wa ta ɖe na mi.
Ọkùnrin náà dáhùn pé, Olùkọ́.
Mɛ sunnu lɔ e wa kɛ nu bo ɖɔ. E ɖɔ nukplɔnmɛtɔ.
Gbogbo nǹkan wọ̀nyí ni èmi ti ń ṣe láti ìgbà èwe mi wá.
Nu ehe lɛ kpo ɛ.
Jésù wò ó tìfẹ́tìfẹ́.
Jesu wa kpɔn ɛ kpo wanyiyi kpo.
Ó wí fún un pé,
E ɖɔ nɛ ɖɔ.
Bí ó bá rí bẹ́ẹ̀, Ohun kan ni ó kù fún ọ láti ṣe.
Ni e yin mɔ. Nu ɖokpo wɛ kpo na we bɔ a na basi.
Nínú Matthew, ohun tí ó sọ fún ni pé Jésù wò ó.
Ɖo Matthieu, nu ɖe e ɖɔ nɛ wɛ yin ɖɔ Jesu kpɔn ɛ.
Tí o bá fẹ́ di ẹni pípé.
Ɖɔ ni a na lɛ zun gbɛtɔ kpikpe.
So níbí ó sọ fún pé ó wò ó tìfẹ́tìfẹ́.
Fi elɔ ɖɔ e kpɔn ɛ kpo wanyiyi kpo.
Ó sì wí fún un pé, Ohun kan ló kù fún ọ láti ṣe.
E wa ɖɔ nɛ ɖɔ. Nu ɖokpo gee wɛ kpo na we bɔ a na basi.
Lọ nísinsìnyí.
Yi to dindin.
Ta gbogbo nǹkan tí o ní.
Yi sa nu ɖe a ɖo lɛ kpo.
Kí o sì pín owó náà fún àwọn aláìní.
Bo ma akwɛ lɔ na mɛ yin matindonɔ lɛ.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ta gbogbo nǹkan tí o ní.
Sa nu e a ɖo lɛ kpo.
Kí o sì pín owó náà fún àwọn aláìní lọ́wọ́.
Bo ma akwɛ lɔ na mɛ ma ɖo lɛ.
Ó ní yóò sì ní ìṣúra ní ọ̀run.
E ɖɔ e na ɖo adɔkun ɖo sɛxwe to.
Ó ní padà wá.
E ɖɔ lɛkɔ wa.
Kó wá gbé àgbélébùú rẹ.
Bo wa ze satin towe.
Kó máa tọ̀ mí lẹ́yìn.
Bo xodo mi.
Nígbà tí ọkùnrin yìí gbọ́ èyí,
Hwenu mɛ sunnu lɔ se ehe.
Ojú rẹ̀ korò.
E ɖɔ nukun etɔn bia.
Ó sì lọ pẹ̀lú ìbànújẹ́.
E yi kpo xomɛgble ɖaxo ɖe kpo.
Nítorí pé ó ní ọrọ̀ púpọ̀.
Ɖo e ɖo adɔkun gege.
Praise God.
Hallelujah.
Hallelujah.
Amen.
Now, ọkùnrin yìí,
Mɛmɛ sunnu ehe.
Ibi tí a kà gbẹ̀yìn, ó jẹ́ ká mọ̀ wípé ọlọ́rọ̀ ènìyàn ni.
Fi e mi xia gbɔn godo e hɛn mi bɔ mi tunwun ɖɔ e yin dɔkunnɔ.
Kì í ṣe ẹni tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ.
E ma yin mɛɖe bɔ e gan ze alɔ bo do kplɔ do gudo.
Ẹni tí ó ní nǹkan tí èèyàn ń béèrè ni.
Mɛ e ɖo nu e gbɛtɔ ɖo biba kpe wɛ.
Ṣùgbọ́n bó ṣe jẹ́ kó ní ọrọ̀ tó yìí,
Amɔ ɖe e ɖo adɔkun sɔ enɛ.
Kò ní ìgbéraga pẹ̀lú ẹ̀.
E ma ɖo goyiyi kpo e kpo.
Ó jẹ́ ẹni tó rẹra ẹ̀ sílẹ̀.
E yin mɛɖe bo ze eɖe hwe.
Nítorí pé wọ́n sọ fún wa wípé ó sáré lọ pàdé Jésù ni.
E ɖɔ e do wezun bo yi kpe Jesu wɛ.
Nígbà tó sì rí, kí ló ṣe pẹ̀lú ẹ̀?
Hwenu e mɔ ɛ, etɛ wɛ e basi?
Kí ni Bíbélì sọ pé ó ṣe?
Etɛ Biblu ɖɔ e basi?
Ó kúnlẹ̀.
E jɛ koli.
Ó kúnlẹ̀.
E jɛ koli.
Ọrọ̀ yẹn kò jẹ́ nǹkan kan fún un.
Adɔkun lɔ ma yin nuɖe nɛ mɔ.
Bí ènìyàn ṣe lè wò ó.
Ɖe gbɛtɔ sigan kpɔn gbɔn.
Ó ní, Jésù, kí ni àwọn ibi tí a ń lọ ìwàásù tí wọ́n ń wà? Mo wòye wípé àlàfo kan sì wà nínú ọkàn mi tó ń sọ fún mi pé mi ò tíì pé.
E ɖɔ Jesu, fi ɖe mi nɔ yi lɛ yɛwhexo ɖe ye nɔ ɖɔ na mi lɛ kpo. Un wa kpɔn ɖɔ fi ɖe jɛ vɔ ɖo gbɛzan ce mɛ ɖɔ e ɖe xlɛ ɖɔ ma ko kpe.
Mo ti lọ káàkiri.
Un ko yi bo yi kpe yi kpe.
Mo ti lọ sọ́dọ̀ àwọn àlùfáà wa,
Ko yi yɛwhenɔ lɛ gɔn, ko yi woli lɛ nɔ gɔn.
Mo ń wòye wípé ọkàn mi ò balẹ̀.
Un to kpikpɔn ɖɔ ayixa ce ma jɛ ayi nɛ.
Kì í ṣe wípé ọ̀tá ń lé mi.
E ma yin kɛntɔ to nyinya mi nɛ.
Kì í ṣe wípé mò ń làlákàlà.
E ma yin ɖɔ un ɖo dlɔ ɖe ku.
Ṣùgbọ́n mo wò wípé ìpele kan wà tí mi ò tíì dé.
Amɔ un wa kpɔn ɖɔ. E tin ɖɔ akpaxwe ɖe tin bɔ ma ko jɛ.
Ẹ jọ̀ọ́ sà, tí n bá béèrè níbí lónìí tí a bá fẹ́ jẹ́ olóòótọ́.
Kanbiɔ to fi ni mi na yin nugbonɔ.
Nínú òfin mẹ́fà tí Jésù kà.
To osɛn 10 ɖe Jesu xia Hwɛ ma ɖo na jajo.
nɛ. Ìwọ kò gbọdọ̀ jalè. Ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà.
Hwɛ ma ɖo na lɛ aga.
Ìwọ kò gbọdọ̀ purọ́.
Hwɛ ma ɖo na ɖi adingban.
Èèyàn mélòó ló wà níbí ló lè sọ níwájú Jésù pé òun ti bọ́ nínú gbogbo ẹ̀?
Gbɛtɔ nabi wɛ tin to fi E wɛ sigan ɖɔ to Jesu sin nukɔn ɖɔ xo enɛ lɛ kpo emi ko gan sɔn mɛ?
Nítorí pé ó sọ fún Jésù pé Tó bá jẹ́ ìyẹn sà, láti kékeré ni mo ti ń pa á.
Ɖo e ɖɔ na Jesu ɖɔ. Ni yin ɖɔ enɛ ɖe mi ɖɔ wɛ. Sin vu hwenu ce E wɛ nyɛ ko to enɛ lɛ blo.
Ará, tí a bá ní parọ́ fúnra wa.
Mɛ ce lɛ mi, ni mi ma ɖo adingban na miɖe.
Lóòótọ́ ló ni Jésù sọ wípé ó kù nǹkan fún un.
Nugbo Jesu ɖɔ nɛ ɖɔ e kpo nuɖe nɛ.
Ṣùgbọ́n nǹkan tó dájú ni wípé ọkùnrin yìí ti wà ní ìpele oore ọ̀fẹ́ kan.
Amɔ nu e ɖo kanɖeji wɛ yin ɖɔ. Mɛmɛsunnu e ko tin ɖo jɔmiɔn ɖe akpaxwe ɖe.
Tó ń ran ayé ẹ̀ lọ́wọ́.
E gɔ alɔ na gbɛzan etɔn.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ló jẹ́ kó lọ́rọ̀.
Hwenu Jesu ɖɔ nɛ ma ɖo na jajo.
Ó jẹ́ kó yé wípé owó tí mo ní, iṣẹ́ ọwọ́ mi àtoore ọ̀fẹ́ Ọlọ́run.
E ɖike bɔ e ye ɖɔ. Akwɛ ɖe un ɖo. Alɔnuzɔn ce kpo jɔmiɔn Aklunɔ tɔn kpo wɛ.
Tí kì í bá ṣe Ọlọ́run,
Ni ma yin Jiwheyɛwhe tɔn.
mi ò lè wà nípò tí mo wà.
Ma gan ɖi otɛn e tin te din.
Mo sì ń fi owó mi bọ́ bàbá àti ìyá mi.
Un nɔ ze akwɛ ce bo nɔ do nuɖuɖu na tɔ ce kpo nɔ ce kpo.
Ìpele oore ọ̀fẹ́ kan ní ọkùnrin yìí wà.
Akpaxwe jɔmiɔn ɖe wɛ mɛsunnu ehe ɖe.
Ó sì sọ fún Jésù.
Amɔ hwenu e wa ɖɔ na Jesu.
Jésù sọ fún wípé
Jesu ɖɔ nɛ ɖɔ.
irọ́ ló ń pa.
A ɖo adingban ɖo.
Jésù mọ̀ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run wà nínú ayé ẹ̀.
Jesu yɔn ɖɔ jɔmiɔn Aklunɔ tɔn tin to gbɛzan etɔn mɛ.
Ó mọ̀ wípé onírẹ̀lẹ̀ ọkùnrin ni.
E yɔn ɖɔ mɛ ze eɖe hwe wɛ.
Nígbà tí Jésù wá wò ó, ó lárákùnrin, ẹ fẹ́ lọ sí ìpele oore ọ̀fẹ́ mìíràn.
Hwenu Jesu wa kpɔn ɛ. E ɖɔ mɛsunnu. Mi jlo na yi akpaxwe jɔmiɔn ɖevo.
Mo mọ̀ wípé ìpòǹgbẹ wà nínú ọkàn rẹ.
Un yɔn ɖɔ vɛxu tin to ayixa towe mɛ.
O fẹ́ kúrò ní èèyàn lásán. Ayé ẹ kó nípa.
A jlo gbɛzan towe ni ɖo mima.
Ohun kankan sọ fún ọ wípé ìpele tó yẹ kó wà kọ́ nìyí.
Nuɖe to ɖiɖɔ na we ɖɔ. Ɖɔ e ma yin akpaxwe lɔ wɛ e jɛ a ni tin te.
Mo wòye pé ìwọ náà ń ríran.
Un kpɔn ɖɔ e taɖi hwɛsu a nɔ mɔ nu.
Mo mọ̀ pé ó ń lálàá.
Un tunwun a nɔ ku dlɔ.
Mo mọ̀ pé ìpòǹgbẹ wà lọ́kàn ẹ.
Un yɔn ɖɔ a ɖo vɛxu to ayixa towe mɛ.
Tó ń sọ fún ẹ wípé Adé, Adé, mo fún lórúkọ báyìí.
Bɔ e ɖiɖɔ na we ɖɔ. Jɛgbakun.
Ìpele ibi tó yẹ kó wà kọ́ ni.
Mi ko jɛ akpaxwe ɖe jɛ a ni sɛ tɛn sin finɛ bo jɛ fi ɖevo.
Sì ń káàkiri.
Mɛmɛsunnu e to yigɔ yigɔ
Ó fẹ́ lọ láti ìpele oore ọ̀fẹ́ kan sí mi.
Na yi Jɔmiɔn ɖe sɛ wa yi jɔmiɔn ɖevo mɛ.
Ó fẹ́ kúrò ní ẹni tí kàn ń bọ́ ará ilé rẹ̀.
E ja gosin ɖɔ mɛ e nɔ kpe nukun do xwegbe tɔn.
Di ẹni tí ò ní ipa ní àgbáyé.
Taidi mɛ e na ɖo mima to gbɛ lɔ mɛ blebu.
Ó fẹ́ kúrò ní ènìyàn lásán.
E ja gosin gbɛtɔ tata lɛ mɛ.
Di ẹni tí Ọlọ́run yóò máa lò.
E jlo na yin mɛɖe Aklunɔ na nɔ zan.
Ohun kan tí a rí nínú ayé ọkùnrin ni pé ó ní ìpòǹgbẹ láti gòkè.
Nukpo ɖe mɔ to gbɛzan etɔn wɛ yin ɖɔ. E ɖo kɔhuhu vɛxu na do hɛ aga.
Ó ní ìpòǹgbẹ láti tẹ̀síwájú.
E ɖo vɛxu na do yi nukɔn.
Ó sọ fún Jésù pé mo ní òye wípé
E ɖɔ na Jesu ɖɔ. Un ɖo nuyɔnɛn ɖɔ.
nǹkan kan wà tí wọ́n ń pè ní ìyè àìnípẹ̀kun.
Nuɖe lɛ tin bo yin gbɛ ma ɖo kpodo.
Tí mo mọ̀ wípé owó àti ọrọ̀ àti ìrẹ̀lẹ̀ àti òfin pípamọ́ yìí kò ní àyè ńbẹ̀.
Bɔ un mɔ ɖɔ akwɛ kpo mɛɖe zehwe kpo osɛnxixwe lɔ e ma ɖo tɛnmɛ ɖo finɛ.
Mo sì ti káàkiri láti wò ó báwo mo ti ṣe lè dé ìpele
yìí. Un ka ko to yi kpe yi kpe bo kpɔn hwetɛnu na jɛ akpaxwe nɛ.
Ìpele tí ẹ̀ṣẹ̀, tí ayé,
Akpaxwe ɖe nylando kpo ayihɔngbɛ kpo.
tí ojú kòkòrò,
Nukukɛn.
tí àgbèrè, tí olè, tí ò ní nípa nínú oore ọ̀fẹ́ yẹn mọ́.
Agalilɛ. Ajodidɛ. E ma na ɖo mima to jɔmiɔn enɛ ba.
Mo ń wo ìpele tí N ó dé.
Un kpɔn akpa ɖe na jɛ.
Tí ọkàn mi yóò balẹ̀.
Ayixa ce na jɛ ayi.
Wípé arákùnrin.
Ɖɔ mɛmɛ sunnu.
Oore ọ̀fẹ́ mi tó fún ọ.
Jɔmiɔn ce kpe na we.
Mo mọ̀ wípé ìpele náà ni Paul dé.
Un yɔn ɖɔ akpa lɔ wɛ Paul ɖesu jɛ.
Nígbà tó ń la ìṣòro kọjá.
Hwenu e ɖo tukla lɛ gbɔn.
Tó sì bẹ̀rẹ̀ sí bi Ọlọ́run.
E jɛ Aklunɔ vɛ ji.
Ọlọ́run ní rárá, má bẹ̀ mí.
Aklunɔ ɖɔ eo, ma vɛ mi blo.
Ohun tó mọ̀ ni wípé.
Nu ɖe a ma yɔn wɛ nyi ɖɔ.
Oore ọ̀fẹ́ mi tó fún ọ.
Jɔmiɔn ce ko kpe na we.
Kì í ṣe wípé oore ọ̀fẹ́ mi fẹ́ tó.
E ma nyi ɖɔ jɔmiɔn ce e jlo na kpe na we.
Ó ti tó.
E ko kpe na we xoxo.
Jẹ́ kọ́kàn ẹ balẹ̀.
Ɖike na ayixa towe ni jɛ ayi.
Nítorí pé àìsàn yìí ò lè pa ọ́.
Azɔn elɔ ma gan bu.
Àìsàn yìí yóò mú ọ di alágbára ni.
Azɔn e na zɔn bɔ a na huzu huhlɔnnɔ.
Nígbà tí Paul kúrò níbẹ̀.
Hwenu e Paul gosin oɖɛtɛn mɛ.
Ó ní ẹ̀yin ará.
E ɖɔ mɛ ce lɛ mi.
Ó lóun ti débi ògo kan.
E ɖɔ yɛ ko jɛ gigo tɛnmɛ ɖe.
Ó ní nínú àìsàn àti àìríjẹ àti àìrímu tí a wà yìí.
Nu ɖe mi tin te.
Ó ní nínú rẹ̀ lòun máa ṣògo.
E ɖɔ e mɛ wɛ emi na to gigo bayi.
Ọkùnrin ní ìpòǹgbẹ lọ́kàn.
Mɛmɛ sunnu e ɖo vɛxu.
Ó fẹ́ lọ láti ìpele oore ọ̀fẹ́ kan.
Fi ɖe jɔmiɔn ɖe.
Sí òmíì.
Wa yi jɔmiɔn ɖevo mɛ.
Ó ń fẹ́ nínú ọkàn rẹ̀.
E jlo to ayixa etɔn mɛ.
Olúwa, oore ọ̀fẹ́ tó fún yìí.
Jɔmiɔn ɖe a na mi e.
Ó lójú nínú àwọn ẹgbẹ́ tòun.
E ɖo gbɛtɔ cician.
Tí wọ́n lè sọ pé àwọn bọ́ lọ́wọ́ olè.
Bɔ ye gan ɖɔ ye gan sɔn ajo.
Àwọn bọ́ lọ́wọ́ irọ́.
Ye gan sɔn adigban.
Àwọn bọ́ lọ́wọ́ àgbèrè.
Ye gan sɔn agalilɛ.
Nínú òfin mẹ́fà yìí.
To osɛn ayizɛn ɖe a na mi he.
Àwọn ẹgbẹ́ tòun.
E ɖɔ gbɛ ce lɛ ɖe tin.
Tí wọ́n lè sọ wípé.
Bɔ ye sigan ɖɔ.
Àwọn kì í ṣe bẹ́ẹ̀.
Bɔ ye lɛ ma sɔ nɔ bayi mɔ.
Ṣùgbọ́n ó ń wòye wípé.
Amɔ e to kpikpɔn ɖɔ.
Oore ọ̀fẹ́ yìí ò tí ì tó.
Jɔmiɔn lɔ ma ka ko kpe nɛ.
Ó wòye nínú ọkàn rẹ̀.
E to kpikpɔn to ayixa etɔn mɛ ɖɔ.
Pé oore ọ̀fẹ́ yìí ìpele ni.
Jɔmiɔn lɔ akpaxwe ɖe wɛ.
So fún ìgbà àkọ́kọ́.
Na hwla tintan.
Ó gbọ́ nípa olùgbàlà.
E se do gbɔn hwlɛngantɔ.
Ó sáré tọ̀ ọ́.
E do wezun bo wa yi mɔ ɛ.
Ó fi ìrẹ̀lẹ̀ tí ń bẹ nínú ọkàn rẹ̀.
E ze bo do jɛ koli lɛ to ayixa
Oore ọ̀fẹ́ tó pamọ́ ní.
Jɔmiɔn ɖe ko wla awu, ɖe ko wla awu lɛ sɔn.
Ó mọ̀ wípé ọrọ̀ tó ní nípa oore ọ̀fẹ́ ni.
E kpɔn ɖɔ dɔkun ɖe mi ɖo kpo jɔmiɔn kpo wɛ.
Òróró Ọlọ́run tí ń bẹ nínú ayé, oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Amisisa tin to gbɛzan tɔn mɛ, jɔmiɔn wɛ.
Ṣùgbọ́n ìpòǹgbẹ wà.
Amɔ vɛxuxu tin nɛ.
Ó ní sà.
E ɖɔ mi se.
Ó ní ìpòǹgbẹ wà nínú ọkàn Fún tí a ń pè ní ìyè ayé.
Ɖɔ vɛxuxu tin to ayixa ce mɛ. Na nu e nɔ ylɔ ɖɔ ogbɛ ma ɖo kpodo.
Kí ni ẹ rò pé mo lè ṣe?
Etɛ wɛ mi tunwun bɔ un sigan basi gan?
Jésù wá wò.
Jesu wa kpɔn ɛ.
O fẹ́ jẹ́ ẹni rere.
A ja nyi gbɛtɔ ɖagbe.
O fẹ́ kí oore ọ̀fẹ́ yìí tó.
A jlo ɖɔ jɔmiɔn towe ni kpe.
O fẹ́ dé ìpele.
A jlo na jɛ akpaxwe.
Wípé ayé.
Ɖɔ ayihɔngbɛ.
Ọ̀tá.
Kɛntɔ.
Èṣù.
Lɛgba.
Wọn ò jẹ́ nǹkan kan fún ẹ mọ́.
Ye ma nyi nuɖe na we.
Ó ń wòye láti dé ìpele.
A to kpikpɔn na jɛ do jɛ akpaxwe.
Pé ó máa wo ògo tí a gbé síwájú rẹ.
A nɔ kpɔn gigo ɖe ze do nukɔn towe.
Ó ní nǹkan tó kù ni pé.
E ɖo nu e kpo wɛ nyi ɖɔ.
Àwọn owó tí ẹ ní yẹn.
Akwɛ ɖe mi ɖo enɛ lɛ.
Sà. Ohun tí Jésù fi hàn.
Nu e Jesu ɖe xlɛ.
Jésù kò ní lọ kó àwọn ọrọ̀ yẹn wá.
E ma ɖɔ yi bɛ adɔkun lɔ lɛ wa.
Kó wá fi gbé iṣẹ́ ẹ̀ lárugẹ.
A na do wa ze azɔn lɔ daga.
Kò ní lọ ta àwọn nǹkan yẹn.
E ma ɖɔ yi sa nu lɔ.
Kí o kó wá.
Bo bɛ kwɛ tɔn wa.
Ká fi ṣe ìsọjí.
Bɔ mi na do bayi vɔfɔn.
Mo wòye wípé.
Un to kpikpɔn ɖɔ.
Bóyá àwọn tó ti ń lọ sọ́dọ̀ wọn tẹ́lẹ̀.
Boya mɛ ɖe gɔn e ko ɖo yi ɖ'ayi lɛ.
Ohun tí wọ́n ń sọ fún nìyẹn.
Boya nu e to ɖɔ nɛ ni.
Ṣùgbọ́n ó sì ní ìpòǹgbẹ nínú ọkàn rẹ̀.
Amɔ e lɛ vɔ ɖo vɛxu ɖe to ayixa etɔn mɛ.
Jésù ní nǹkan tó máa ṣe báyìí.
Jesu ɖɔ nu e a na basi wɛ nyi lɔ.
Gbogbo àwọn ọrọ̀ yẹn.
Odɔkun towe enɛ lɛ kpo.
Kó gbogbo wọn jọ papọ̀.
Bɛ ye kple.
Kó wá tà wọ́n.
A ni sa ye.
Àwọn owó tó bá rí nínú ẹ̀.
Akwɛ ɖe a mɔ finɛ ɔ.
Kó wá pín fún àwọn aláìní.
Ma na mɛ e ma ɖo lɛ.
Nínú ẹ̀ bá dùn.
Bɔ xomɛ etɔn hun.
Ó ní mo ti rọ́nà àbáyọ.
E ɖɔ un mɔ ali ɖe na gbɔn bo tɔn.
Àbí bẹ́ẹ̀ kọ́?
E ma nyi mɔ wɛ?
Ẹ dá mi lóhùn.
E xa Biblu ɖɔ mɔ e ɖɔ wa?
Ah, ó ní mo ti dé ìpele ìgbàgbọ́.
E ɖɔ un ko jɛ étape yise tɔn.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀.
Ɖo gbɛtɔ gege.
Nígbà tí a ti ń gbọ́rọ̀ Ọlọ́run láti ìjẹta.
Hwenu e mi ɖo Mawu xo se sin azan atɔn Linlɛn yetɔn wɛ nyi ɖɔ.
Èròǹgbà wọn ni pé. Tí n bá kúrò níbí.
Ni un gosin fi elɔ.
Màá lọ fún àwẹ̀ ọjọ́ 3 àti àdúrà.
Na yi biɔ nubibla azan atɔn.
Pé Olúwa o.
Aklunɔ e.
Agbára tí ó gbé wọ Apọ́sítélì Babalọ́lá.
A ze do na apôtre Aklunɔ ze do na mi.
Olúwa gbé wọ̀ mí. Ṣé wọ́n sọ fún ẹ wípé àwẹ̀ ọjọ́ 3 àtorí òkè ló ti gbà?
Ye ɖɔ na we ɖɔ nubibla azan atɔn wɛ e do yi a?
Jésù ní tí o bá fẹ́ di ẹni pípé.
Jesu ɖɔ ni a ja huzu gbɛtɔ kpikpe.
Tó fẹ́ lọ láti ìpele oore ọ̀fẹ́ kan sí mi.
A jlo na yi to jɔmiɔn ɖe wa jɛ jɔmiɔn ɖevo.
O ní láti ta gbogbo tó ní.
A ɖo na yi sa nu ɖe a ɖo lɛ.
Ó ní kì í ṣe ìyẹn nìkan o.
E ma nyi enɛ kɛɖɛ.
Wàá wá gbé àgbélébùú.
A na wa ze satin towe.
Wàá wá sọ fún àwọn èèyàn.
A na ɖɔ na mɛ lɛ ɖɔ.
Pé mo ti ń bá Jésù lọ.
Ɖɔ nyɛ ko xodo Jesu mɔ.
Ni wọ́n á máa sọ wípé bàbá olówó àná.
Baba akwɛsɔtɔ.
Ni wọ́n á máa sọ pé bẹ́ẹ̀ ni.
Mɔ wɛ.
Ṣùgbọ́n mo ti gbé àgbélébùú.
Amɔ un ko ze satin.
Wọ́n nígbà tó gbọ́.
E ɖɔ hwenu e se.
Ojú ẹ̀ korò.
Nukun etɔn bia.
Bóun náà ṣe ló padà lọlé.
Nawɛ e yi xwegbe gbɔn?
Náà Ìbéèrè lọ́kàn mi ni pé Kí nìdí tó fi tọ̀ Jésù wá?
Kanbyɔ ɖe tin to ayixa ce wɛ yin ɖɔ. Etɛ wɛ zɔn bɔ e ka xodo Jesu bo wa?
No, ẹ jẹ́ ká dáhùn. Kí nìdí tó fi wá?
Etɛ wutu wɛ e wa Jesu de?
Ẹ́? Ó fẹ́ rọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Ma ɖɔ xo ɖe na mi.
Ọ̀nà àbáyọ tó ń wò.
Ali o ni gbɔn bo tɔn ɖe ba e te. Eyɛ tɔn ba e te.
Òun mọ̀ wípé Jésù tó máa béèrè ni pé kóun fún un ní 5 million.
Emi yɔn ɖɔ Nu e na biɔ wɛ yin ɖɔ emi ni na mi 10 000 abi 10 millions.
Pé pẹ̀lú oore ọ̀fẹ́ ẹ̀yin ọmọ.
Kpodo jɔmiɔn Aklunɔ tɔn, ovi lɛ.
Ẹ bá mi kọ cheque 10 million Gbogbo èrò ọkàn tiẹ̀.
Mi wlan wema chèque na ye. Linlɛn ayixa etɔn wɛ yin ɖɔ.
Òun ni wípé tó o bá fẹ́ di ẹni rere.
Ni a jlo na huzu gbɛtɔ ɖagbe.
Lọ gba àwẹ̀ fún ọjọ́ 3.
Yi bla nu nu azan 3.
Kó o béèrè lọ́wọ́ Ọlọ́run.
Bo kan xo biɔ Jiwheyɛwhe.
Olúwa, gbé agbára ọ̀tun wọ̀ mí.
Jɔhɔn do na mi.
Jẹ́ kí n lọ láti ìpele oore ọ̀fẹ́ kan.
Akpaxwe ɖe ɖo jɔmiɔn ɖe biɔ jɔmiɔn Eni e ɖɔ enɛ tɔn wɛ.
ɖevo mɛ. Tó bá jẹ́ ìyẹn ni. Ọjọ́ 3 ló ní kí n lọ.
Azan 3 wɛ e ɖɔ ma bayi.
Màá lọ ọjọ́ 7.
Amɔ na zan azan 7.
Fún ìgbà àkọ́kọ́ gbọ́ ohun tí ò gbọ́ rí.
Na hwla tintan wɛ e se nu e ma se kpɔn.
Kò fìbànújẹ́ kúrò nínú ìjọsìn rí.
E ma ze xomɛgble bo do gosin sinsɛn mɛ kpɔn.
Wọ́n ní gbàrà tó kọ́ sọ.
E ɖɔ ɖe e ɖɔ nɛ tintan le ɔ.
Ojú dàrú.
Nukun etɔn e ɖiɔ.
Wọ́n ní ẹ́.
E ɖɔ ɛ.
Èmi mọ̀ wípé kíákíá ló ti máa kúrò lórí ìkúnlẹ̀ láti dìde dúró.
Nyɛ tɛ vɛsɛ ya e na ya bo cite.
Nígbà tó wá ń lọ.
Hwenu e to yiyi.
Bí wọ́n ṣe ló fi ìbànújẹ́ yẹn lọ.
Ɖe e ze xomɛgble bo do tɔn sɔn Jesu sin nukɔn.
Ìbànújẹ́ nìkan á máa rojọ́ ni.
E ma yin xomɛgble kɛɖɛ e na to xo ɖɔ.
Àwọn ọ̀rọ̀ rádaràda wo náà lélẹ̀?
Oxo ma gble gble ɖe tɛ ka ɖɔ na mi?
Wọ́n ti sọ wípé tẹ́ bá lọ àwọn ìpàdé yẹn náà.
E ɖɔ ni a yi kple nɛ lɛ.
Kò sí bó tẹ̀ jẹ́ apostle ní.
Ɖe kpekpe a tɛ yin apôtre.
Bó jẹ́ wòlíì ní.
A tɛ yin wòlíì.
Àfi kán wàásù kí gbogbo yín wá ronú pìwàdà.
Afi ye ni la yɛn gbɛ ɖagbe bɔ mi mɛ kpo na lɛnvɔjɔ. Be mi ma lɛnvɔjɔ wɛ?
Gbogbo owó tí a ń fún Ọlọ́run.
Akwɛ ɖe mi na Jiwheyɛwhe.
Fún Ọlọ́run.
Nu e mi nɔ na Mawu.
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ wa sà.
Ma kan xo biɔ mi. Izɔle tɔn do.
Kí lẹ padà gbọ́ nípa ẹ̀? Ìpòǹgbẹ tó wà nínú ọkàn
Vɛhuhu e tin to ayixa etɔn mɛ, fitɛ e vɔ do?
Ìpòǹgbẹ tó Láti ní ìyè ayérayé.
Xuxu ɖe hɛn wa Jesu sin nukɔn. Na do sigan ɖo ogbɛ maɖokpodo.
Ibo ló parí ẹ̀ sí?
Fitɛ e fo do?
Nítorí pé nínú èrò tiẹ̀.
Ɖo to linlɛn eyɛ tɔn mɛ.
Ohun tó rọrùn lolúwa ó béèrè.
Nu e bɔawu wɛ Aklunɔ na kanbiɔ.
Olúwa, bó lọ́rọ̀ ṣe máa.
Nawɛ Aklunɔ na ɖɔ ma yi sa nu?
Tìgbóyà tìgboyà ló fi sọ fún Jésù pé.
Adɔgbigba e ɖɔ na Jesu ɖɔ.
Ó ní sà.
E ɖɔ sa.
Láti kékeré.
E ɖɔ sin ovu hwenu ce.
Jésù ní á.
Jesu ɖɔ ɛ.
Ó yani lẹ́nu o.
E yin nukpaca mɛ mɔ.
Oore ọ̀fẹ́ Ọlọ́run lè ràn yàn lọ́wọ́ láti kékeré.
Jɔmiɔn Aklunɔ sigan gɔ alɔ gbɛtɔ sin vu hwenu etɔn.
Ṣùgbọ́n ní ó kù ìpele kan.
Amɔ e ɖɔ e kpo akpaxwe Alɔ.
tó nílò láti dé. Ohun tí o sì nílò láti ṣe.
Nu ɖe a ɖo hudo bo na bayi.
Lọ ta gbogbo tó ní.
Yi sa nu e a ɖo lɛ kpo.
Ihun tó fi jẹ́ ìbànújẹ́ fún un.
Nu e do yin xomɛgble nɛ.
Òun ni pé.
E wɛ yin ɖɔ.
Ó rí ẹni tó béèrè tó nira fún láti fi sílẹ̀.
E mɔ mɛɖe bɔ e biɔ nu e vɛawu nɛ na do sigan jo do.
Oore ọ̀fẹ́ kì í béèrè ń tá a lè ṣe.
Jɔmiɔn ma nɔ biɔ nu a kpewu bo sigan bayi.
Mo máa ń rántí nígbà míì nígbà tí a bá ń sọ̀rọ̀ pẹ̀lú ìyá mi, á ní.
Un nɔ flin ni un ɖo xo ɖɔ kpo asi ce kpo.
Oore ọ̀fẹ́ mi ò gbé mo. Ṣé Ṣé ìwọ ló lóore ọ̀fẹ́?
E na ɖɔ jɔmiɔn ce ma ze. Hwɛ wɛ ɖo jɔmiɔn ya?
Wọ́n sọ fún ẹ pé èèyàn ló lóore ọ̀fẹ́.
E ɖɔ nu we ɖɔ gbɛtɔ wɛ ɖo jɔmiɔn a?
Èèyàn, ìwọ kọ́ ló lóore ọ̀fẹ́.
E ma yin hwɛ wɛ ɖo jɔmiɔn lo.
Oore ọ̀fẹ́ tó lóòlé tó gbé yẹn.
Jɔmiɔn ɖe a ɖɔ e ma ze nɛ.
O ò tẹ̀ tí bẹ̀rẹ̀ ìpele oore ọ̀fẹ́.
A ma tɛ o bɛ jɔmiɔn bibɛ, a ma tɛ o bɛ.
Torí níbi tí agbára tiẹ̀ pin sí.
To fi ɖe huhlɔn towe fo do.
Ọgbọ́n orí ẹ̀ pin sí.
Nuyɔnɛn towe fo do.
Tí gbogbo agbára ẹ̀ pin sí.
Huhlɔn towe vɔ do.
Ibẹ̀ ni ìpele oore ọ̀fẹ́ ti bẹ̀rẹ̀.
Finɛ wɛ jɔmiɔn bɛ te.
Níwọ̀n ìgbà tí o bá lè ṣe fún rẹ.
Ni a gan bayi na ɖewe.
Oore ọ̀fẹ́ ò tí bẹ̀rẹ̀ iṣẹ́.
Jɔmiɔn ma o bɛ azɔn.
Ọkùnrin yẹn lọ pẹ̀lú ìbànújẹ́.
Mɛmɛsunnu e yi kpo xomɛgble ɖaxo ɖe kpo.
Why? Kí nìdí?
Etɛ wɛ zɔn?
Ohun tí ò ṣe é ṣe náà béèrè lọ́wọ́.
Nu e ma vi basi wɛ e biɔ ɛ.
Ohun tí oore ọ̀fẹ́ ń béèrè nìyẹn.
Nu e jɔmiɔn to bibiɔ niɛ mɔ.
Ẹni tí ó lọ láti ìpele kan.
Mɛ e na gosin akpaxwe ɖe.
Sí ìpele mìíràn.
Wa yi akpaxwe ɖe yi aga hugan.
Yóò jẹ́ ẹni tí.
E na yin mɛɖe.
Ó ṣetán fún tí olùgbàlà wá béèrè.
E blo kpe bo na wa nu e hwlɛngantɔ biɔ ɛ.
Tó bá jẹ́ ní tí oore ọ̀fẹ́ ń béèrè ni pé, Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní tí Ọlọ́run sọ fún mi báyìí?
E ɖɔ nu e jɔmiɔn to bibiɔ wɛ. Nyun mi tunwun nu e Aklunɔ ɖɔ na mi din.
Òun ni pé kí gbogbo wa ká dúró bí.
E wɛ ɖɔ mi mɛ kpo ni nɔte to fi.
Fún ọjọ́ 2 sí kí a sì máa gbàdúrà.
Nu azan 2 dogɔ bɔ mi na to ɖɛ xo.
Ìbá rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ wa.
E na bɔ na mɛ ɖokpo ɖokpo mitɔn.
Ọkùnrin kan tí a ń pè ní Katakolon.
E ɖɔ mɛmɛsunnu ɖe e nɔ ɖɔ Katakolon.
Ní ìlú òyìnbó.
To yovo tomɛ.
Ó ń gbàdúrà sí Ọlọ́run.
E to ɖɛ xo sɛdo Jiwheyɛwhe.
Ó ní iṣẹ́ ìránṣẹ́ káàkiri.
E ɖo ɖɛzɔn ɖo fiɖe fiɖe lɛ.
Ní ìlú Amẹ́ríkà.
Amérique.
Ó sì ń gbàdúrà.
E ka to ɖɛ xo.
Olúwa.
O Aklunɔ.
Mo fẹ́ lọ láti ìpele kan sí Mo fẹ́ kí oore ọ̀fẹ́ rẹ pọ̀ sí fún mi.
Un jlo na yi akpaxwe ɖe jɛ akpaxwe ɖevo mɛ. Un jlo ɖɔ jɔmiɔn towe ni sukpɔ deji na mi.
Olúwa ní.
Aklunɔ wa kɛnu bo ɖɔ nɛ.
Ṣé o fẹ́ lọ?
A jlo na yi a?
Àwọn èèyàn ti mọ̀ ẹ́ káàkiri.
Mɛ lɛ ko yɔn we to fiɖe fiɖe lɛ a?
Wọ́n ti mọ̀ ẹ́.
Ye ko yɔn we.
Ìwọ náà ti mọ̀.
Hwɛsu ko yɔn.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó ṣe báyìí.
Amɔ nu e un jlo ɖɔ a ni bayi ɖie.
Gbogbo àwọn ìjọ tó wà lábẹ́ ẹ.
Agun e tin to glɔ na we lɛ kpo.
Ti gbogbo wọn pa.
Eya su hɔn yetɔn.
Ìwọ fúnra ẹ.
Hwɛsu na ɖewe.
Wá lọ sí abẹ́ ẹni báyìí.
Wa yi mɛ lele glɔ.
Láti máa ṣọmọ ẹ̀yìn fún.
Bo ma ba ni a yi blo devi nɛ.
Ẹ jọ̀ọ́, ṣó rọrùn?
Enɛ ɔ bɔwu a?
Ẹni tí àwọn èèyàn ti ń kí tẹ́lẹ̀ pé
Mɛɖe, mɛ lɛ ko nɔ do gbe ɖɔ daddy.
Kó wá máa gba Báíbù fẹ́nìkan kó máa
Bɔ ewɔ na jɛ Biblu hɛn kpe na mɛɖe.
Ó jẹ́ ẹni tí ó nira.
E yin nu e vɛ awu.
Nígbà tó ń bi Ọlọ́run.
Hwenu e ɖo Jiwheyɛwhe vɛ.
Ohun tó ń retí pé Ọlọ́run máa sọ fún nǹkan
Nu e to nukun ɖo ɖɔ Jiwheyɛwhe na ɖɔ na mi
Ó ń wò pé tí Ọlọ́run máa sọ fún ọ ni.
E to kpikpɔn ɖɔ nu Aklunɔ na ɖɔ na mi.
Mo fẹ́ kí o fi mọ́tò rẹ ta mí lọ́rẹ.
Un jlo ɖɔ a ni ze mɔto towe bo do na bo na mi.
Mo fẹ́ kí o fi ọmọ rẹ fún mi.
Un jlo ɖɔ a ni na mi vi towe.
Ó ní àìmọye oṣù ló ń fi bi Ọlọ́run pé Olúwa jọ̀ọ́.
E ɖo sun maha maha emi ɖo te Aklunɔ vɛ wɛ ɖɔ Aklunɔ kɛnklɛn bo.
Báwo ló ṣe fẹ́ sọ fún àwọn èèyàn?
Nawɛ emi na ɖɔ na mɛ lɛ gbɔn?
Báwo ló ṣe fẹ́ sọ fún aya?
Nawɛ emi na ɖɔ na asi gbɔn?
Wípé òun tí òun ti jẹ́ ọ̀gá rí.
Yɛ ɖe ko yin ogan ɖ'ayi.
Kó wá lọ ṣe ọmọṣẹ́.
Emi na lɛ vɔ yi blo azɔvi.
Ará nínú Olúwa.
Mɛ ce lɛ mi e.
Ọ̀pọ̀lọpọ̀ á wá ní Olúwa sọ fún mi ní bí ọdún 2 sẹ́yìn.
Sukpɔ na ɖɔ bo ɖɔ Aklunɔ ɖɔ na mi to xwe 2 wa yi.
Pé ọ̀kadà mi.
Ɖɔ kɛkɛ ce.
Kí n gbé fún ẹnìkan.
Ma ze na mɛɖe.
Mi ò sọ pé kì í ṣe oore ọ̀fẹ́.
Ma ɖɔ e ma yin jɔmiɔn mɔ.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ a máa béèrè.
Amɔ jɔmiɔn nɔ biɔ.
Fún nǹkan tí ó nira fún wa.
Nu e vɛ awu na we na do bayi.
A sì rí nínú ayé arákùnrin.
Mi mɔ to mɛmɛsunnu e sin gbɛzan mɛ.
Pé ó fi ìbànújẹ́ padà sílé.
E ze xomɛgble bo do lɛkɔ yi xwegbe.
Bó tilẹ̀ jẹ́ pé ó ní ìpòǹgbẹ.
Ni e tɛ yin ɖɔ e ɖo vɛhuhu.
Láti lọ sí ìpele oore ọ̀fẹ́ mìíràn.
Akpaxwe jɔmiɔn ɖevo ɖe wɛn ɖe.
Ó nira fún láti débẹ̀.
E vɛ awu nɛ na do jɛ finɛ.
Ìdí ni pé.
Etɛ wɛ zɔn?
Oore ọ̀fẹ́ nàka sí nǹkan tó fẹ́ràn jù.
Jɔmiɔn e dlɛn alɔ do nu e yi wan na hugan.
N tí ò ṣeé ṣe láti fi sílẹ̀.
Nu e ma vi basi na do jo do.
Ohun tí ò ṣeé sọ fún èèyàn pé báyìí ló rí.
Nu e ma gan ɖɔ nu gbɛtɔ ɖɔ le wɛ e yin gbɔn.
Ohun tí ó nira láti sọ fún ẹnìkan pé tí wọ́n á béèrè pé ṣé òun ṣe pé orí ẹ̀ dàrú.
Nu e vɛ awu bɔ e na ɖɔ na mɛɖe bɔ e na kan xo biɔ ɖɔ be ta towe ma wlu ya?
Ṣé nǹkan tó o sì ń sọ sójú?
Nu e a ti ɖɔ e ka ye we a?
Ohun tí ò ṣeé sọ fún èèyàn.
Nu e ma gan ɖɔ na gbɛtɔ.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín.
Amɔ ma ɖɔ na mi ɖɔ.
Àwọn kan ti ṣe àṣeyọrí lórí.
Mɛɖe lɛ ye ko ɖu ji to nu enɛ ji.
Bàbá wa Ábúráhámù.
Mɛ tɔ mitɔn Abraham.
Ọ̀pọ̀lọpọ̀ tó wà níbí.
Sukpɔ e tin to fi.
Tí a ti ń gbọ́rọ̀ oore ọ̀fẹ́ yìí rí.
Bɔ mi ko to xo se do gbɔn jɔmiɔn.
Ọlọ́run ti sọ nǹkan míì fún ẹlòmíì láti ọdún 3.
Aklunɔ ko ɖɔ Xo ɖevo na mɛɖe lɛ sin xwe 3, xwe 5 wa yi.
5 sẹ́yìn. Tó sì ń sọ wípé.
Bɔ e ɖo ɖiɖɔ bo ɖɔ.
Mò ń múra ni.
Un to awu wle.
Ìdí tó fi rò pé ó múra.
Nu e wutu a ɖo ɖɔ emi to awu wle.
Òun náà ni wípé ó nira.
E wɛ yin ɖɔ e vɛ awu.
Ìpele oore ọ̀fẹ́ mìíràn ni.
E wɛ yin akpaxwe jɔmiɔn ɖevo.
Ìpele tí ó gbé wa sókè ni.
Akpaxwe ɖe na ze mi daga wɛ.
Ìpele tí a fi wọnú inú ìpinnu Ọlọ́run lọ ni.
Akpaxwe ɖe mi na do biɔ gbemima Aklunɔ tɔn wɛ.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ọdún 5 ní ìta ti múra sílẹ̀.
Be mi ka yɔn ɖɔ xwe 5 ɖie wɛ a ko to awu wle?
A ní by the grace of God I'm still preparing.
E ɖɔ ni e kan xo biɔ na ɖɔ kpodo jɔmiɔn Aklunɔ tɔn kpo un to awu wle.
Ẹ̀yin náà mọ̀ pé àwọn kinní yẹn nira díẹ̀.
Mi lɛ ma yɔn ɖɔ nu enɛ lɛ vɛ awu kpɛɖe ya?
So èèyàn gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa.
Gbɛtɔ ɖo na sɔ nu ɖ'ayi ganji.
Títí ẹlòmíì fi máa kú.
Kaka bɔ mɛɖevo lɛ na ku.
Yóò máa múra náà.
E na to awu
Títí oore ọ̀fẹ́ yẹn yóò fi ká kúrò.
Kaka jɔmiɔn.
Yóò máa múra náà ni.
Wulɔ e na vɔ.
Ìpele wo ló wà?
Akpaxwe tɛ wɛ e ɖe?
À ń múra.
E to nu sɔ.
Ṣùgbọ́n Ọlọ́run tó sọ fún ọ.
Amɔ Aklunɔ ɖe ɖɔ na we.
Ó mọ nǹkan tó ń sọ o.
E yɔn nu e ɖɔ e te.
Ó sì ní àkókò.
E ka ɖo ganmɛ.
Ọkùnrin yìí lọ.
Mɛmɛsunnu e to yiyi.
Ó padà sílé pẹ̀lú ìbànújẹ́.
E lɛkɔ do xwe kpo xomɛgble kpo.
Ẹ sì wá mọ nǹkan tó máa bà mí lẹ́rù.
Be mi ka wa yɔn nu e do bu na mi?
Mo mọ̀ pé láti ìjọ́ tó ti padà
yẹn. Sin gbegbe e lɛkɔ do xwegbe.
Ẹ tún lè rẹ́sẹ̀ ní church.
Mi ma sɔ na mɔ afɔ etɔn ɖo amisa.
Torí kò sí nǹkan tán lè sọ.
Ɖo nuɖe ma tin bɔ ye sixu ɖɔ.
Tó lè mú nǹkan tí Jésù ti sọ nínú ọkàn ẹ̀ kúrò.
Ɖe na hɛn nu e Jesu ɖɔ do ayixa etɔn mɛ e na hɛn sin.
Bàbá ní a máa pe àwọn bàbá wa báyìí.
Ɖɔ mi na ylɔ tɔ mitɔn lɛ.
Láti wá bá wa ṣí àwọn èlò orin náà.
Bɔ ye na wa hun han.
Gbangba ni ó gba microphone lánìí, daddy alátẹnujẹ. Ẹ gbé microphone kẹ́ ẹ fi sílẹ̀ nítorí pé n tó ń dà láàmú sí, mi ò rò pé ẹ̀yin mọ bí tẹ́ ń lọ sá.
To gbangba wɛ e na ɖɔ na ye ɖɔ bo ɖɔ micro, mi ze micro ɖ'ayi bɔ mi ma Ylɔ mi do enɛ lɛ kɔn. Ɖo nu e tin to ayixa ce mɛ e hugan nu e ɖɔ mi te ɖo mi lɔsu ma tɛ nyɔ fi e mi jɛ yi.
Mo mọ̀ wípé tí ò bá wá church mọ́, Nígbà tán bá ránṣẹ́ sí pé ẹ̀yin assistant pastor
E ma wa amisa. Hwenu ye na sɛn wɛn do e. Ɖɔ mi mɛ yin assistant pasteur lɛ.
Àti rẹ́ wọn. Á ní ẹ padà sọ fún daddy Pé ó dà pé wọ́n ti mọ̀ ibi tán lọ.
E ɖɔ mi ɖɔ na papa ɖɔ. Tayi ɖi ye ma yɔn fi ɖe ye jɛ yi.
Gbogbo owó àtọrọ̀ àti gbogbo tán gbà lọ́wọ́ láti yẹ jẹ́.
Akwɛ kpo dɔkun ɖe ye yi ɖo emi si.
Òǹgbẹ tó wà nínú ọkàn wọn
Vɛhuhu e tin to ayixa emitɔn ye ma mɔ nuɖe bo wa jɛ.
Ẹ sọ fún daddy wípé kán má retí òun ní church mọ́.
Mi ɖɔ na Papa ɖɔ ye ni ma ɖo nukun mi to amisa.
Daddy á wá dé church.
Papa na wa amisa.
Á ní ìjọ Ọlọ́run.
E ɖɔ agun Aklunɔ tɔn.
Ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn bọ̀dá wa.
Mi ní xo ɖɛ na frère mitɔn.
Nítorí pé wọ́n ti fẹ́ padà sẹ́yìn.
Ɖo ye ja lɛkɔ do gudo.
Tá a bá ní parọ́ fúnra wa.
Ní mi ma ɖo
Pásítọ̀ tó ní gbàdúrà àtẹni tó jókòó lé, ta ló padà sẹ́yìn náà méjèèjì?
E ɖɔ mɛ e xo ɖɛ kpo mɛ e jinjɔn xwegbe, mɛ ɖe lɛkɔ do gudo?
Ohun tó ṣe ń retí ẹ̀ tẹ́lẹ̀ náà ni tí wọ́n ń gbà lọ́wọ́.
Nu e zɔn bɔ ye to nukun ɖo wɛ nu e to yi ɖo ase tɔn.
Kì í ṣe wípé wọ́n lọ́nà àbáyọ fún
E ma yin ɖɔ ye ɖo ali ɖe nɛ bɔ e na do mɔ gbɛ
Nítorí pé wọ́n à lè fún lóore ọ̀fẹ́.
Ye ma gan nɛ jɔmiɔn.
Jésù nìkan ló lè fún lóore ọ̀fẹ́.
Jesu kɛɖɛ gan nɛ jɔmiɔn.
Ohun tí Ọlọ́run sì ń béèrè láti dé ìpele oore ọ̀fẹ́ yìí.
To bibiɔ to jɔmiɔn akpaxwe lɔ.
Ohun tí Ọlọ́run ń béèrè.
Nu e Aklunɔ to bibiɔ.
Kò ṣetán láti fi sílẹ̀.
E ma basi kpe bo na ze jo.
Bàbá, má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò.
Otɔ, ma ɖike ma ci jɔmiɔn zan.
Ṣé akọrin yẹn nígbà kan, ṣé gbà ìpàdé ọ̀dọ́ ni? Bàbá, má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé a sì mọ̀? A sì mọ̀. Mo fẹ́ ká kọ.
Un jlo ɖɔ mi ni ji han. Hanjigbɛ lɛ ye ji han ɖe. Mi na vɛ Jiwheyɛwhe.
Ará, oore ọ̀fẹ́ díẹ̀ tó ní.
Jɔmiɔn kpɛɖe ɖe a ɖo lɔ.
Tó sì fi ń gbọ́rọ̀ Ọlọ́run.
A ɖo ɖo Mawu xo se.
Tó fi ń gbóhùn rẹ̀.
A ɖo gbe tɔn se.
Tó sọ pé ìwọ ọmọ mi.
Bo ɖɔ ovi ce.
Ìpele kan ni o.
Akpaxwe ɖe wɛ mɔ.
Ìpele kan ni.
Akpaxwe ɖe wɛ.
Ìpele míì tí Ọlọ́run ń béèrè.
Akpaxwe wegɔ ɖe Aklunɔ to bibiɔ wɛ.
Torí láti ìpele kan sí ìpele míì.
Sin akpaxwe ɖe wa jɛ fi ɖevo.
Ìnira àti wàhálà ń bẹ nínú ẹ̀.
E ɖɔ tagba kanji kanfifan
Ìpele tó o sì wà tó fi ń yọ̀ tó fi ń wàásù.
Fi ɖe a ɖe a te din bo ɖo aya jɛ bo ɖo yɛhwe ɖɔ.
Tó bá débì kan.
Ni a wa jɛ fi ɖevo.
Wọ́n ní, "Wow, we thank God for our brother."
E ɖɔ mi do kpɛ na frère mitɔn.
Àṣé àwọn èèyàn tó sì ń wàásù òtítọ́ báyìí sì wà.
Acɛ mɛɖe lɛ ka tin bo ɖo xo jɔ xo ɖɔ.
Láì mọ̀ pé wọ́n tán pọ́n lé.
Bɔ ye ma yɔn ɖɔ hwɛ ɖe ye ɖo mimla ye.
Ìwọ̀nba oore ọ̀fẹ́ tó sì ń lò ti fẹ́ tán.
Jɔmiɔn ɖe a to zan e kpo kpɛɖe bɔ e na vɔ.
Ó ti ń gbẹ lọ díẹ̀ díẹ̀ báyìí.
E ko to huhu sɔ yi.
Ìwọ tó ń káàkiri tó ń wàásù yìí.
Hwɛ ɖe a to yigɔ yigɔ bo ɖo la.
Tí Ọlọ́run béèrè.
Nu e Aklunɔ to bibiɔ.
Ò ṣetán láti ṣe.
A ma basi kpe bo na blo.
Ìbànújẹ́ náà ló fi ń wàásù kiri.
Xomɛgble jɛn a ɖo wɛnɖagbe la kpe.
Ṣùgbọ́n àwọn tó bá sì gbọ́ ẹ.
Amɔ mɛ e se we.
Ohun tí wọ́n ń gbọ́ ní báyìí pé,
Nu e se ye ɖe wɛ ɖɔ a.
Oore ọ̀fẹ́ tó ń bẹ nínú ayé Brother Ọláyínká.
Jɔmiɔn e tin to mɛ lele sin gbɛzan mɛ.
Olúwa.
Aklunɔ.
Ọláyínká ló sì ń kú lọ yìí.
Mi ka mɔ ɖɔ fofo mitɔn ɖe ko
Òun ló mọ̀ nínú ọkàn rẹ̀ wípé ibi tó yẹ kó wà kọ́ lòun wà.
Nu e wɛ yɔn ɖo ayixa emitɔn mɛ ɖɔ. Fi e jɛ na emi ni te ma yin to fi lɔ.
Bàbá, má jẹ́ ṣoore ọ̀fẹ́ lò.
Otɔ, ma ɖike ma ci jɔmiɔn zan.
Bí àwọn bàbá yóò sì máa wá síwájú.
Ɖe papa lɛ na wa nukɔn.
Olúwa, má jẹ́ n ṣi oore ọ̀fẹ́ rẹ lò.
Aklunɔ, ma ci jɔmiɔn lɔ zan.
Nítorí pé Ará.
Ɖo. Mɛ ce lɛ mi.
Oore ọ̀fẹ́ eléyìí tá a wà nínú ẹ̀.
Jɔmiɔn elɔ ɖe mɛ mi tin te lɔ.
Á padà tán o.
E na wa vɔ.
A gbọ́dọ̀ lọ láti ìpele kan.
Mi ɖo na yi to akpaxwe ɖe wa jɛ akpaxwe ɖevo.
A ó dìde dúró bọ́n ṣe ń kọrin.
Mi na cite hwenu ye na to han lɔ ji.
A ó sì fi bẹ Ọlọ́run
Bɔ mi na do vɛ Jiwheyɛwhe.
Má jẹ́ n ṣi oore ọ̀fẹ́ lò.
Ma ɖike ma ci jɔmiɔn lɔ zan.
Ìpè tí ó ń pè mí.
Ylɔ ɖe ylɔ mi.
Jẹ́ kí n lè tẹ̀síwájú Ọlọ́run.
Ɖike ma sigan yi nukɔn Aklunɔ.
Ìpele oore ọ̀fẹ́ mi.
Akpaxwe jɔmiɔn ɖevo.
Èyí tó ń pè mí sí.
Ɖe a to ylɔ mi de kɔn.
Jẹ́ kí n lè lọ bẹ̀ Olúwa.
Ɖike ma sigan yi fi enɛ.
Bàbá, má jẹ́ n ṣi oore ọ̀fẹ́ lò.
Otɔ, ma ɖike ma ci jɔmiɔn zan.
Ẹ jẹ́ ká kọ.
Mi ɖike bɔ mi na ji han lɔ.
Bàbá, má jẹ́ n ṣoore.
Má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò.
Hallelujah.
Dákun má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò. Nílé ayé mi. Dákun má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò. Níbi iṣẹ́ mi. Dákun má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò. Nínú Jésù. Dákun má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò. Bàbá jọ̀wọ́ o, bàbá má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò láyé mi. Jésù má jẹ́ n ṣoore ọ̀fẹ́ lò láyé o. Iná bá ń jó bójò bá ń rọ̀, ṣàánú mi. Ìpèníjà tó wù kó lè dìde o. Dákun má.